It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Ẹ máa wò bó ṣe ń sùn tó ń ọrùn. Ó ń sùn ọrùn nígbà tí mi ò rọrùn sùn. Àgbàyà, ọkọ ẹ ò ní balẹ̀, ọkọ ẹ kò ní balẹ̀ nínú ilé yìí.
Tèmi nù, why tó fi tì mí jábọ́ ní orí bẹ́ẹ̀dì?
Mi ò ṣe ní tí ẹ jábọ́ nígbà tó rí pé mi ò sùn. Ṣó yẹ kí wọ́n sùn? Ta ló fún ẹ ní right láti sùn? Ṣé wọ́n kọ́ ló fi mí sí condition tí mo wà yìí? Ọmọ ò jẹ́ kí n sùn, ìwọ dẹ̀ ń sùn, ó ń ọrùn.
Tèmi nù, bọ̀ kí n tó sùn mo bí ẹ. I asked you that, are you okay? Are you alright? Is everything fine? Do you need any help? You said you're fine. You said I should go ahead. I should take a nap. Mo dẹ̀ ní kí n rí àwọn ẹjọ́ díẹ̀ sí, ó dẹ̀ tún tì mí jábọ́ ní.
Onírọ́ ni ẹ́, onírọ́ ni ẹ́, mi sọ pé kò take a nap. Ṣó yẹ kó sùn? Ṣó yẹ kó rún sí ẹ̀kọ́ ẹ nígbà tó rí pé ìyàwó ẹ àtọmọ ẹ wọn ò tí ì sùn? Ṣó yẹ kó sùn? Ṣó yẹ kó rúkú ẹ?
Tèmi nù, what do you want?
Aláìníròònú.
Ṣé o tún fẹ́ pa mí ni? Kí ni kò tó fẹ́ gangan? Tèmi nù, ṣó fẹ́ pa mí ni? No, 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 gbà, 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 gbà. You know what? Fọmọ mi lórí. Fọpa mi. No, no.
Dúró, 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 dúró ná, dúró ná. Ṣé kí n bẹ wá speaker?
Kí ló tó fẹ́?
Àbí kí n fẹ́ ní microphone? Wọ́n tí o bá lọ sí NC ọmọ àlè ni kò dẹ̀ ní dáa fún ẹ. Ṣé o sọ pé orí ẹ̀ pé, orí ẹ̀ pé, idiot.
Mi àti ready nsìn lè wá sáàpù oúnjẹ yẹn sìn fún wa.
Oúnjẹ wo ń bẹ?
Oúnjẹ wo ló ṣe àbí irú ìbéèrè wo ló ń béèrè?
Mo bọ̀bọ̀ yẹn ò ní lè ṣe ṣe o, àwọn mo ti.
Sórí ẹ pèsè ní oṣù ní làákàyè. Èmi ló ń pè ní bọ̀bọ̀ bọ̀bọ̀. Èmi ní bọ̀bọ̀, ọkọ ẹ ní bọ̀bọ̀. Correct rẹ.
Wo babe, babe, má ṣe báyìí.
Babe yẹn gan máa tó correct ẹ, máa tó ní kó má sọ ọmọ. Ẹ pẹ̀lẹ́ sà ni mo fẹ́ máa gbọ́.
Tíì, tíì.
Tíì bongo.
Kóńgò, ẹ́?
Bongo, bongo.
Bongo.
Bẹ́ẹ̀ni.
Tíì ló ń jẹ́ bongo.
Exactly.
Pàdé gúrúmà.
Pàdé kọ́.
Gúrú Màrájì.
Gúrú Màrájì ò sí níbí, Ìbàdàn ló wà. Tandi Gurana drink ni. Ọṣẹ leléyìí náà, ọṣẹ ST.
Ọṣẹ
Ó mọ̀.
Mo sọ náà, mo ní pé gbogbo nǹkan tẹ́ni kí n rà yìí throwback ni. Ẹ wá mú mi rántí lọ́jọ́kọ́jọ́ gẹ̀rúgẹ̀rú là ń bẹ́wẹ́ kúkú ndùkú lóko ìjà ọmọdé why me láàrin lòdù ẹ̀pà ṣáńdì mà wọn ta wọn kìíní.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Kí ló ṣe?
Ẹ ṣe mà, àgbàlagbà tó ti marry, ẹ tẹ̀lé jọ máa jẹ́ bestie. Ó wá ń wá sílé onílé, ẹ wá ń ṣe àwọn eré daddy and mummy tí èèyàn ti ṣe tipẹ́, àwọn eré burúkú, eré tí ó máa ń jẹ́ kí Ọlọ́run bínú sí ènìyàn, àwọn eré tí ó jẹ́ kí wọ́n pa Sódómù àti Gòmórà rẹ́ nínú nígbà wọn ni nínú Bíbélì. Obìnrin ni mí o, ìgbà míì wà tí mo bá wò wọ́n wò wọ́n wò wọ́n, abẹ́ mi á tutù. Láàrin obìnrin sóbìnrin, ẹ̀yin náà lẹ́ni kí n fìlà tó. Mo máa ń change pátá tó ẹ̀mẹ́ta ń gbà mí. Libido mi ló high. A máa tutù ní. Ìgbà míì wà mo máa ń lo cotton wool fi ṣọ́ọ̀kì ẹ̀. Tó yẹ pé tí n bá yọ cotton wool yẹn jáde báyìí, a máa ro tókítókítókí. Falina flavour ni mo ní.
Tó báyìí ní tolúwo, ṣùgbọ́n ẹ̀ ní tèjìgbò ọ̀nà àbámọ́dá kò ní dá tiẹ̀ mọ́sẹ̀.
Ajítúgẹrin alànà kẹfọ̀n kò bá àwò tí ń ṣalágbẹ̀dẹ ọ̀run.
Jẹ́ ṣẹ̀ṣẹ̀ ni ayé àfi ń ṣàwádànù ni. Ṣé gbọ́ pé nìkan máa gba ṣọṣọ lójú? Ẹ pọ̀.
Kẹ́ mọ̀ forí ibú tí kò bá tèmi ni.
Ẹ ò sí bá wa wá nǹkan ṣe sí kí kọ̀ọ̀kan mọ̀ sí kábíyèsí wa yìí.
Bàbá dúdú, ṣé ẹ̀yin lẹ́yìn onídùúró?
Ẹ tí mo fẹ́ dúró fún un.
Torí tẹ́ ẹ bá sanwó, tẹ́ ẹ bá ń gbọ́, ó fà pàtì, ó já kúrú.
Ta lé ẹja?
Ìyá ni ó.
Tí ó bá kẹ̀dẹ̀ dáwọ́ mi padà, ewé akẹ̀dẹ̀kẹ̀dẹ̀ kọ́ lásán.
Má kẹ̀dẹ̀ dáwó yín padà, bàbá la pò.
Ó sọ mi tó dé o. Sọ yìí tó bá gbé ẹsẹ̀ kan àbí tó wẹ̀yìn mẹ́rin, máa fi àdá yìí máa fi já ẹsẹ̀ rẹ.
Èèmọ̀ burúkú ló fẹ́ wọ́ọ̀lù iná.
Tó o sì fẹ́ yáwó àbó yàwó.
Ta ń kẹ̀dẹ̀ mọ̀ bóyá kẹ̀dẹ̀ kó wọ́n gan lẹ̀.
Irú ìyàwó ni ó tọ́ sí bàbá yìí.
Tani ó? Kí ló wá wá sàfihàn?
Tó ti tọ̀ sí mi nínú ààfin rẹ ni mo wá gbà.
Ẹ̀yin ni awo tẹ̀ ẹ̀ dáńtọ́ táyìn náà bá dààfin. Ẹ̀rí wà wèrè ta wò.
Kí ni mo ń ṣe Ọbáwùmí àti Àtìbà tó jẹ́ pé gbogbo ọjọ́ ayé wọn bíi pàgọ́ ni wọ́n ṣe máa ń ṣe náà?
Ìwọ kàn sọ fún mi pé kẹ́ni.
Ó lè pààyàn náà.
Bẹ́ẹ̀ gan bá mú ọ̀run làlà.
Kí la wà ṣe?
Eléyìí ó ti domi o, torí bí pẹ́pẹ́yẹ bá jẹ òkúta, omi lásán ni ó fi sùn.
Jẹ́ alẹ́ nìkan tó jẹ́ pé òun lọ́kọ́kọ́ fojú winá ẹbọ yìí.
Èmi ni mo kọ́kọ́ fojú.
Àwọn pátá ò ní mí sí.
Eku tẹ́ ẹ fẹ́ pa omi àbí omi ń jà bí ò jẹun ìmú mi sẹ́yìn náà ò mú mi.
Sọ gbọ́ mi tí wèrè gbé wa.
Eku ẹmọ tó pọ́n fò bíi ti ń bẹ.
Mọ́mú mọ́mú bàbá làpò.
Kẹ̀rẹ̀ jẹ́wọ́ rówó sọ.
Adìyẹ ló ń gbà tán tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹyẹ lè ti tẹsẹ̀ bọ̀ báyìí.
Ó ti tẹsẹ̀ bọ̀ fún ẹ báyìí. Ọmọ mi ni.
Ọba wù. Ṣé ẹ pa lọ́hùn ni?
Apá wọn rọ̀ bọ̀lú ó sì kú.
Olórí burúkú ọmọ fojú kókó kó tó pa lórí. Mo rò pé ní nǹkan tó fẹ́ gbà.
Ilé ẹ̀kọ́ bá dà.
Gbà lẹ́nu ẹ̀.
MSP on the mix, baby.
Rise my rose, having I need it on. Orin tí mò ń kọ yín dùn mí gidi gan o. Lọ́pọ̀ ìgbà wọn kò mọ bó ṣe jẹ́. Àwọn ṣe yí fún mi o. Na mi no wetin na dey p e e a a. Ṣé bó ti yé ọmọ tó ń ké? Ó yẹ kó yẹ yẹ tó ń rẹ̀ lẹ́kún. Rise my rose, having I need it on. Orin tí mò ń kọ yín dùn mí gidi gan o. Some better, better lover. Some bad, bad, bad lover o. Ṣèbó ń ta dáadáa bàdá ságbádá ẹni. Kẹ́ni máa fi fẹ́ yan lọ́ọ̀ni. Òun ta dáadáa bàdá ságbádá ẹni. Fífẹ́ máa yan lọ́ọ̀ni o. Ìbára kúrà ọ̀rẹ́ o. Tóbìnrin máa lọ sọ wà nù tán. Kò wá ló ń wó lórí ọkọ̀ o. Rise my rose, having I need it on. Orin tí mò ń kọ yín dùn mí gidi gan o. Lọ́pọ̀ ìgbà wọn kò mọ bó ṣe jẹ́. Àwọn ṣe yí fún mi o. Na mi no wetin na dey p e e a a.
Kò gbé fóònù.
Kí lẹ̀ ń ṣe ń tà? Mo ti ń wá yín nulẹ̀.
Ọkọ mi, mo ń dúró dè, mo ń gbé fóònù ẹ̀, kò gbé fóònù mi.
Ọkọ yín?
Yes now. Ṣé mo lọ́kọ méjì ló dẹ̀ tún béèrè pọ́kọ mi?
Mo mọ̀ pé kẹ́yìn máa kẹ́ má waste time yín ni.
Kí ló mean?
Ẹ wo, mi fẹ́ sọ fún yín tẹ́lẹ̀ ní kó má dà pé bóyá mò ń darí ọkọ àti ìyàwó. Ẹ wo, lẹ́nugbà tèmi ń bọ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi gan nìkan, ojú tiẹ̀ tì mí pé kán má lọ rí daddy. Mo rí daddy tó ń gbọ́mọ wo hotel. In fact, wọ́n fọwọ́ kọ lára ni.
Kò possible, kò ń ṣọkọ mi. Mo trust ọkọ mi. Látìgbà tèmi àti ẹ̀ ti fẹ́ra wa, kò wojú obìnrin mi rí. Ojú kan làdá ní ni, kò ever kò tiẹ̀ wojú wọn dépò pé ó fẹ́ bá wọn wọnú hotel. Kí ló ń sọ?
Ẹ mummy, láti cheat èèyàn ò ní láti wojú body náà need now. Bóyá daddy kí wojú wọn, wọ́n kàn máa ń wo body wọn ni, because I'm actually being serious right now. I saw him with a lady. In fact, obìnrin yẹn síngbọnlẹ̀, ó fine báyìí, ó ní nice shape bíi tiyín náà ni, spec wọn ni. Mo in fact, ìgbà tí mo rí wọn, mo rò pé ah, mummy àti daddy, kí ni wọ́n wá ṣe ń bí? But when I now saw her, mo rí pé ah, mummy kọ́ lélẹ̀ o, ọmọ ni o.
Orí ọkọ mi pẹ̀lú obìnrin mi. Mo jẹ́rìí kápẹ́ńtẹ̀ kò lè fẹ́ yín yọ̀ṣù.
Mummy, Ọ, mo ti sọ yẹn.
Ojú kan làdá ní. Nǹkan tájọ sọkọ́ lélẹ̀.
Daddy ò ní láti wojú body lásán náà nìdó.
Kò gbé kọ́ mi torí ó wà lóòótọ́ pẹ̀lú obìnrin mi.
Ìgbà tí mo rójú ẹ̀, mo gbà ẹni yìí ṣe mummy náà bọ́, mo ṣàràrà ń bọ̀ lé pé kí n má sọ̀rọ̀. Ẹ wá sọ wípé wọn ò wojú obìnrin, bóyá body ìnáwó tán wojú.
Ha! Mo jẹ́rìí kápẹ́ńtẹ̀ kò lè fẹ́ yín yọ̀ṣù. Yes! Ọmọ ẹ ló sọ fún mi. Explain yourself now. Yes.
Come over here! Come here!
Where is my phone?
MSP on the mix, baby.
Rise my rose, having an editor. Orin tí mò ń kọ yín dùn mí gidi gan o. Lọ́pọ̀ ìgbà wọn kò mọ bó
Ah, Olúwa ṣèyí fún mi.
Àwọn ṣe yìí fún mi o.
Ẹ́ ah, ṣe fún mi ó burú.
Tell me no wetin I dey P E E A A. Ṣé bó ti yé ọmọ tó ń ké? Ó yẹ kó yẹ yẹ tó ń rẹ̀ lẹ́kún. Rise my rose, I'm in the tone. Orin tí mò ń kọ yìí dùn mí gidi gan o. Some better, better ló fà. Some bad, bad, bad ló fà o. Ṣèbó ń ta dáadáa bàdá ságbádá ẹni. Kẹ́ni máa fi fẹ́ yan lọ́ní. Fífẹ́ máa yan lọ́ní o. Tóbìnrin máa lọ sọ wà nù tán. Lórí ọkọ̀ o. Rise my rose, having an editor. Orin tí mò ń kọ yín dùn mí gidi gan o.
Doctor, doctor, ẹ wo bí kí sòbíà tó dégbò oníkànbí la ké sí o.
Lọ́pọ̀ ìgbà wọn kò mọ bó bó ṣe jẹ́.
Ṣe rí ọ̀rọ̀ ọmọ yìí, ó ti tójú sú wa ládùúgbò. Èmi gẹ́gẹ́ bí CDA chairman ti community, wọn ò jẹ́ ń sinmi. Every time ẹjọ́ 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 ni. Ẹ jẹ́ ká wá nǹkan kan ṣe sọ̀rọ̀ ọmọ yìí, ẹ jọ̀ọ́, please.
Wàhálà yẹn tiẹ̀ pọ̀ tó jẹ́ pé kóróbìnrin àtọkùnrin tó ń lọ ládùúgbò báyìí, bó ṣe máa dàrí wọn ojú ló máa wá. Wàhálà yẹn pọ̀ jù, ó sú wa.
Ọwọ́ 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 ọwọ́.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa ń ṣe sí i, ó ti pọ̀ jù.
Ẹ ṣe.
Ẹ kú àpọ́nlé sà, mo really appreciate yín gan sà. Ṣe rí rírí tí mo rí yín tí ìyá ti sọ pé ẹ fẹ́ rí mi, mo ti mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ sọ ni, torí àìmọye irú ẹ̀ náà tó náà ti fẹjọ́ ẹ̀sùn mi. Bí mo ṣe wá rí yín, ọ̀tọ̀ ni tó wà lọ́kàn mi, ọ̀tọ̀ ni tẹ̀yin sọ. Ọ̀nà wo lè fi ràn mí lọ́wọ́? Ohun tó ń ṣe sí yín ládùúgbò, tó ń ṣe sí yín nínú community yìí, kì í ṣe bẹ́ẹ̀ nìkan ló ti ń ṣe. Ó ṣe sáàárín èmi àtìyàwó mi. Ó dáa, ṣó dáa kí ọmọ máa sọ fún mi, ọmọ mi sọ fún mi pé òun ká ìyá ẹ̀ níbi tán ti ń bá ìyá ẹ̀ lájọṣepọ̀?
Ó sọ bẹ́ẹ̀.
Ó lóun dẹ̀ record ẹ̀. Ǹjẹ́ fídíò dà? Ó ní kí ló dé tí mo béèrè fídíò lọ́wọ́ òun? Kí ló tẹ̀ bí mi? Ẹ lé wọn kúrò nínú ilé ni, ẹ lé mọ́mì mi kúrò nínú ilé. Ó tún lọ sọ fún ìyá ẹ̀ wípé òun rí èmi nínú gọ́tà, nínú gọ́tà tí mò ń ṣe dọ́gì.
Ó sọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ lóun ní fídíò lọ́wọ́, evidence wà lọ́wọ́ wo bàbá òun.
Odindi dókítọ̀.
Ẹ ṣe bàbá òun ṣe dọ́gì o, òun máa sọ lórí rédíò, òun máa sọ ní tẹlifíṣàn.
Mo máa gbé sórí social media.
Mo dọ̀bálẹ̀ bẹ́ẹ̀ ni o. A ní kó mú fídíò wá, ó lóun ò lẹ́fídẹ́ǹsì kankan. Ọmọ wo ni? Ó lóun ò mọmọ òun mọ́. Ibi gọ́tà wo? Olójú àlà ni.
Ṣe rí
Ṣe rí pé ràn lọ́wọ́ ẹ̀yin àgbàlagbà ni mo nílò? Kọ́lọ́ má jẹ́ sọmọ nù ẹjọ́.
èyí táwa rí ń gbòòrò làwa la ní ká fi tó yín létí, àṣẹ tó tún ṣẹlẹ̀ ń bí.
Tí a ti wá gbọ́ ètò.
Ah.
Àmọ̀ràn owó lè gbà wá.
Ẹ ṣe rí èmi lámọ̀ràn kan.
Má gbà á.
Ẹ jẹ́ kó mọ ìlọlé ọkọ.
Ah ah.
Ẹ
Ó lọ́kọ o. Ọmọ yìí lọ́kọ o. Ó lẹ́ni tó ń fẹ́.
Jẹ́ tó ṣe kó sọ ni.
Ṣé kò lọ́kọ ni?
Tó bá wá lọ́kọ, kí ló fi dá lé dànù?
Àmọ́ kéèyàn máa sọ nǹkan tó ju òtó, kéèyàn máa wíwí kúwìí, kó tún ní agídí ọkàn, nǹkan tó lé bọ̀bọ́ yẹn lọ nìyẹn.
Ó lóun rí ọkọ òun, ó ló kìsì ìyá ẹ̀. Ó ní bẹ́ẹ̀, ó lójú òun ni, ó lọ́kọ òun kìsì ìyá ẹ̀.
Ó kú sọ bẹ́ẹ̀.
Ìyẹn lé mi, ó ní bẹ́ẹ̀ ni, ó ní ó kìsì ìyá ẹ̀, ó kìsì ìyá ẹ̀.
Ó kú sọ bẹ́ẹ̀. Bọ̀bọ́ yẹn bínú, ó bínú lọ́tọ̀ ni. Díẹ̀ ló kù kó lé mi kúrò ní ọkọ mi. Kẹ́kọ̀ọ́ ṣe pé ọkọ mi trust mi. Irú ọ̀rọ̀ wo nìyẹn ọmọ tèmi bí? Ẹ imagine.
Dàbẹ̀ pé àbí.
Ọlọ́run ní jẹ́ kárí o. Tó bá tún wá ní nǹkan míì, àmọ̀ràn míì tẹ́tú lè gbà wá, bóyá kẹ́tù wípé kò lọ́kọ yẹn, ó lọ́kọ.
Èmi rò pé irú station báyìí, ẹ ṣe jẹ́ ká gbé lọ hospital.
Hospital. Hospital.
Ṣeun fún mi, right? Wow. Ọmọ sọ́nsọ́n bí owó. You are a beautiful o.
Thank you.
You are welcome.
Thank you. Nice To meet you.
Thank you. Wow. I never thought you could be so beautiful. Wo, ṣo fẹ́ gbọ́? Size mi gangan ni ẹ́. Hope you did not find it difficult to locate here.
Mm-mm.
You are welcome. Ah, Oga, what do I
Ẹ go on.
Ah, what do I offer you?
Tẹ bá ṣe, tẹ bá roll ẹ, tẹ bá roll òṣì, tẹ bá roll yẹ, tẹ roll ẹ bí ẹ tó ń ṣọ. Ẹ wo, mo lè gba ojú yín. Kí ni gbogbo òṣì náà? Mo lè ń try láti hold ẹ yìí. Mo ń try láti control ara mi bọ̀ ọpọlọ yóò fún yín ní sign. Kí ni gbogbo òṣì tẹ̀ ń ṣe?
Ṣe fún mi. Kí ló dé?
Kí ni?
What happened?
Ẹ bá yín kí wọ́n bọ́ mú ni tẹ́ ń lọ, tẹ́ ń lọ, tẹ́ ń ṣe òṣì káàkiri. Òṣì ó mo máa ń gbọ́ pé wọ́n máa ń da nǹkan síyàn lára ọ̀tọ̀ọ̀tọ̀ lógún. Ṣé nǹkan tó dà sẹ́yìn lára ni?
Ah ah. Olúwa ṣe fún mi, calm down now.
Ṣé
Don't tell me you are angry because of this little thing.
Ẹ kó ṣì dànù, ẹ stop. Ẹ wò sá. Ṣé ẹ máa ń gbọ́ wípé ẹlòmíì wà okùn lọ́ máa fi ń pa ara wọn tó máa fi àgà ara wọn? Èmi ò ní ìdókun o. Mo máa improvise ni. Ṣé ẹ máa kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí red cap tẹ̀lé yẹn?
Torí kí ni?
Màá fi bomú yín, màá fi choke yẹn, máa choke pa nítorí nǹkan tẹ̀yìn ṣe ó ń traumatize, mo ń bí mi nínú. Èwo ni wèrè? Èwo ló ṣì?
O fẹ́ pa mí?
Ó pẹ̀kẹ́ tó kú dà mí nípa yín nìkan màá dá ẹsẹ̀ tì yín torí irú yín kò yẹ kẹ́ ẹ kú ikú tó normal, ikú burúkú, ikú gbóná ni. Kí ni wèrè?
Kí ni mo ṣe?
Ẹ tó bá yíyan ni ọmọ ti dé, ọmọ dàtọ̀ ọkùnrin. Ẹ in fact ẹ tún wá jọ ẹjọ́ alákọ̀wé, ẹjọ́ professor. Professor wo ló ń wùwà òṣì? Ẹ wọ́wọ́ ẹ ti kí wọ́n bọ̀ mú tán, ṣé ìyá wèrè ṣá?
You are angry because of little thing I do unconsciously most of the time. Èmi kàn ń ṣe.
Little thing Unconsciously, unconsciously, àwọn aláì ẹ ti sí. Kò ní dá fáwọn community leaders, àwọn ló jẹ́ ayé blind date kò ní dá, àwọn ti gbégbékúgbé.
Ṣeun fún mi. Don't tell me you are angry because of this little thing I do in picking my nose. Calm down.
Tẹ bá ṣe máa ti bútó ẹ wọ, máa ti bàtà bọ̀ yín lẹ́nu. Èwo ló ṣe ibùtó bá fọwọ́ yẹ kọ̀ mí. Mo kọ́ra o, inú bí mi o.
Olúwa ṣe fún mi tèmi nìkan.
Olúwa ṣe ìfún yín kọ́. Ẹ wo, tẹ bá tún pé orúkọ yẹn, máa ṣe nǹkan tẹ̀ wá fún yín, máa ṣe fún yín.
Olúwa ṣe fún mi tèmi nìkan ṣoṣo.
Fún yín kí lẹ sọ?
Olúwa ṣe fún mi.
Ẹ kí lẹ fi parí ẹ?
Mo ní Olúwa ṣe fún mi tèmi nìkan kó má bínú.
Kò ní yẹ yín. Èwo ló ṣe orí burúkú? That is punishment for wasting my time and traumatizing me because mo ìwà báyìí. Ó máa tó ọdún kan ọba tí màá jẹ ọmọ máa rántí òṣì òṣì rádaràdá tẹ̀ ṣe ìwé. Ó yẹ kí n fi báàgì gba ojú yín, kí n fi gba ẹnu yín mọ́ ni. Ẹ̀yin onídọ̀tí òfò ranù rádaràdá àgbáyà yìí.
Kò wáyé ní mọ́, igi èyí ò dá ayọ̀ ń ná. Táwọn ò dá ayọ̀ ń ná yé. Ìgbà wo ló jẹ́ fẹ́jì náà yé? Ìgbà wo ló ń jẹ́ fẹ́jì náà?
Oh,
Ọ̀rọ̀ ìfẹ́ kò lọ bá òun.
Oye.
Yeah, what's up? How you doing?
It's okay. Nice to finally meet you.
Same here.
At least I can see that the look and the pictures, it matches, so that's a good thing.
Same here. You look more beautiful than the picture, self.
Really?
I must say that.
That's a compliment.
Yeah.
Thank you.
You're welcome.
So tell me, why a blind date? Why do you want a blind date?
Well, actually, you know now, to resume relationship, at least, yeah, assume dating, but it's been a while.
Fine, I can understand that, but from what I can see, you're good looking and you seem to be doing well for yourself. Yeah, you seem to be doing well for yourself, so why do you need a blind date?
I could actually say the same for you, you know.
That's true, sure. You got me there. So, Boye, I think you're an interesting guy. You seem to be okay, and I would like to know you more. So, can you tell me more about yourself?
Interesting. Well, like you know, my name is Boyega. So, ọmọ kan tó ń pè middle class now. Ìdílé tí mo ti wá middle class ni wá, àtọrọ jẹ, kì í dẹ̀ ṣe pa ní púpọ̀, but nǹkan tá a fẹ́ jẹ, Ọlọ́run jẹ́ ká lè máa rí jẹ. And I'm the second born, like, out of three. So I'm the second born. And I am a banker with swag.
I can see it. Okay, so what other thing can I know? Are you a lover boy? Would you say you're a romantic guy?
And do you like independent ladies? Are you the type that can cook for your girlfriend?
Hell, actually, this is interesting. You see, let me take it from this angle, from this perspective. Ṣó rí ex mi, I made her so independent. You know, tí èèyàn bá love ọmọbìnrin, you understand àwọn fact yẹn, máa ń dáná fún un. Kò sí nǹkan tí mi kì í ṣe fún.
Wow.
I am romantic, both inside, outside, everywhere. You know, I'm like, I just get her gifts when she doesn't even ask for them and all of that. Ṣó rí, ọmọ yìí, mo show her love gan. You see, obìnrin tẹ̀sẹ̀ máa ń break heart èèyàn máa ó ní bó ṣe rí lára. You don't understand.
I understand.
I like, oh really, I felt it. Ó dùn mí gan, but you see, but kí la fẹ́ ṣe? Ṣá máa let go gbogbo ẹ̀ náà ni. At least, yeah, you get.
Okay, that's nice. So, also, so are you the type that dates for fun or you date for marriage? Like you're dating again with marriage in mind, even if anything happened, but at least with marriage in mind.
Yeah, question to make sense ni actually, yeah. Ìgbà tí mo date ex mi, I was not just dating her for dating sake. I wanted to get married to her as in, you know, I was readily ready. You don't like, as in, mo ti imagine pé mo ti gbé sílé àti ṣe wedding, you know, why, as in, mo ti imagine nínú gown wedding, as in, mi got to imagine ara mi nínú suit, tẹ́gbẹ́ tí bá ṣe tán èmi àtàwọn ọ̀rẹ́ mi tó máa pop Hennessy. You know, my ex is like, ah, as in, damn, sorry, as in, o ò lè understand nǹkan tí mo feel pé ex mi, like, are you with me? Ṣé wà pẹ̀lú mi?
Ah, mo wà pẹ̀lú ẹ.
Like ex mi, but you just, mo like, ah, o ò lè, tó bá gẹṣin inú mi wàá mọ̀ pé, are you with me? Ṣé wà pẹ̀lú mi?
Ah, why not?
So like, bí mo ṣe sọ ex mi yẹn, ah, mo fẹ́ fẹ́ ni but òun náà ó kàn dọwọ́rú ni, ó ṣe máa ń dọwọ́rú.
Yeah. So you're a faithful guy, you don't cheat.
Ah, a ní lọ bèrè lọ, ex mi fi mí lẹ̀ because I'm too good.
Gboyega, sorry, if you can give me, ah, Jesus.
Yeah.
Gboyega, ó sì yé mi.
All right.
If you can give me 1 minute, mo kàn fẹ́ sáré ṣe nǹkan.
Oh, no, no, feel free, feel free, feel free.
I will go with this so that, you know, just for, okay, just 1 minute.
No, no, no problem, no, no problem. Okay, no problem. All right. Let's get this now. As in, I go pay my ex. I go pay am. You think say na joke? That one's up to you.
Mr. Gboyega, I actually ordered some things there for wasting my time.
Okay.
So when you're done, you go there and make payment for wasting my time. And while you're at it, I will advise you go back to that your ex. Because if not, you will run into madness. In fact, you're not running into madness. O ti run into madness. Because tó o bá ya wèrè ni, o ò ní wà bí báyìí. You came on a blind date. All you can talk about is your ex, your ex, your... Bóyá ìwà àti ex ẹ ti dàrú. Because I don't, in fact, inú ẹ̀ ń bí mi, ó dà pé kí n ya ẹ lẹ́ẹ̀kan náà, kí n ya ẹ báyìí, kí n fà ẹ báyìí, kí n fà ẹ báyìí. Kí ex ẹ má da ẹ mọ̀ mọ́. Yeah, ex, my ex, my ex, my ex. Bó ṣe rí, wọ́n nonsense. And I don't blame you. Bó ṣe rí, my ex, my ex, my ex, my ex, my ex.
Kí ló wá lọ́dọ̀ ọmọ wèrè ilé náà? Ex mi tó fuck up ni. You get as e be. Kí ló wà lára ẹ̀? Orí bí pankẹ́rẹ́ èṣù. Ẹ jọ èló ni oúnjẹ sílẹ̀ dèmí jáde àwọn blind date.
Baby, ṣé o enjoy ara ẹ? Hope you enjoy yourself. Ṣé o enjoy pepper soup tó jẹ and gbogbo àwọn drinks, ṣé o enjoy? Má worry, a ṣì máa ṣe fàájì jù báyìí lọ.
Yeah, wow.
Ṣe calm down. Yeah. Baby, jọ̀ọ́ mo ń bọ̀. I'm so happy to see you. Like seriously. Please, I'm coming.
Chairman, ọ̀rọ̀ tí àwọn ìjọba sọ tó ní ká reduce owó ilé, kí lẹ rí sọ̀rọ̀ yẹn nísìn?
Ìwọ náà gbọ́ ohun tó sọ. Nígbà tí gọ́ọ̀mẹ̀ntì sọ pé ká reduce owó ilé tá ń gbà náà, ṣé gọ́ọ̀mẹ̀ntì ò mọ iye tó ń ta sìmẹ́ǹtì ni?
Gbogbo ọ̀nà àti báwọlé ni ò da ìta fẹ́ tó ṣe.
CDA kìíní wà mẹ́ta máa ṣe tọ́ ọ̀dẹ̀ fún wa lówó ká fi ṣe.
Ọ̀dà dá wa ní.
Reduce owó ilé.
Ẹ̀rẹ̀ ní ká reduce owó ilé.
Èmi ò ní kò rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká máa gbà, ẹ ká máa wọ̀ bọ̀. Tó bá ṣe é reduce àṣe.
Ẹ nà ó.
Ta lélẹ̀?
Èmi ni sà, ṣe fún mi.
Ṣé fún mi?
Sà.
Kí ló dé? Ó ṣe wá jẹ́lẹ̀ ló fi wọlé, kí ló dé?
Bó ṣe gbà nìyẹn sà.
Síbo?
Alẹ́ lọ́rọ̀ mi gbà. Ẹ jọ̀ọ́ sà, wọ́n bá yín pé kí n bẹ̀ yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má wọkọ̀ fún mi mọ́ o. Kò tí ì burú tó eléyìí, ẹ má wọkọ̀ fún mi mọ́. Mo wà òkè. Ṣé gbogbo blind date tẹ́ ẹ arrange fún mi yẹn kò bá mi lára mu? Ah, bí ẹ wáyàn tó ń fọwọ́ tó ń kíwọ́ símú, very disgusting behaviour. Ẹ wá ẹni tó jẹ́ pé ẹjọ́ ló fẹ́ fi pa mí pa ex ẹ̀, àbẹ́ tó ní body odor, mouth odor, armpit odor. Kí ló ṣẹlẹ̀? Ẹjọ́ tó ẹ wò sà, mi ì fẹ́ mọ́. Tásìkò bá ti tó, máa wá ọkọ fúnra mi. Kò worse tó yẹn fún mi, ẹjọ́ mi ì fẹ́. Ẹ má arrange blind date fún mi mọ́, ẹjọ́ torí Ọlọ́run.
Wo bí tiẹ̀ là ń ṣe, ó gbọ́ àbáwá blinded àti blueded àti redded fún ẹ pé kò ṣáà lè wá bùjókòó fúnra ẹ ni kó o tiẹ̀ wá kankan ṣe. Oh my God.
Sà, torí pé ẹ desperate láti wọkọ̀ fún mi. Iye omi pé kí n gbégbèkúgbè. Torí tí n bá gbégbèkúgbè, tó bá fìyà jẹ mí lé ọkọ, mò ń bọ̀ ń gbòòrò. Ẹ wo eléyìí tí màá ṣe ó burú ju eléyìí tí mò ń ṣe látẹ̀yìnwá lọ. Ẹ wo, máa frustrate gbogbo yín ládùúgbò. Tí máa lọ ọlọ́ọ̀tì ẹ̀ níjẹ́, àmọ́ tí máa fọ́ kọ́kọ́kọ́ tó bá nà mí àbò lu ọ̀tá mi pa. Ọ́ ó yẹ kẹ́ ẹ mọ̀ spirit mi á lé yín. Èmi tí mo burú lójú ayé, ẹ wá imagine bí spirit mi á ṣe yín. Ó máa stubborn gan, ó máa lu yín lùkulù, á lu yín bí bàǹtẹ́.
Ṣé mi ló máa lù ní?
Ẹ̀yin kọ́ lẹ wọ́kọ̀ fún mi tẹ́ ẹ̀ lé mi lọ ni.
Èmi kọ́, dádì ẹ̀ ló ní abẹ́ wọ́kọ̀.
Ẹ wo, ẹjọ́ torí Ọlọ́run, mo ti sọ fún daddy mi náà. I'm tired of blind date. Ẹ má fún mi blind date mọ́ o. Ẹjọ́ torí Ọlọ́run sà. Ẹjọ́ mi ṣe mọ́, mi ṣe blind date mọ́.
Wo bí èmi kọ́ ló máa fìyà jẹ.
Movie tó sọ lẹ́kọ̀ọ́ yẹn, movie yẹn ó rock, ó rock. Kò yẹ kí bọ̀bọ̀ yẹn gbowó yẹn, kò yẹ kó gbọ́ ojú kòkòrò yìí.
Mi ti ẹ̀ ló ṣá. Ah, ọmọ.
A máa parí bọ́tù yìí o, a máa parí bọ́tù yìí.
But ó dà pé èmi ò ní bá yín sùn bí o. Mo máa lọ sọ́dọ̀ babe mi.
Òótọ́ ni, èmi gan. I really need to see my babe. I've missed him so much.
Ṣé fẹ́ gbọ́? Ẹ̀yin méjèèjì ẹ̀ ní sex. Your sex is gone. Your sex is finished. Because tell me, ìwọ òye fáì tó ẹ, ọmọbìnrin tó dán, tó ní nice shape, tí gbogbo ẹ̀ wà ọ̀pọ̀ ẹ̀, you are dying for a man. O gbọ́kùnrin sórí, you are putting a man on your head. Is that not foolishness? Men, a man, what will they do for you? Men are useless. They will just use you and dump you. Meanwhile, wọ́n bá mú ₦5 sílẹ̀ tó gbé ọkùnrin sẹ́gbẹ̀ẹ́, I will go with that ₦5. I will choose ₦5 over a man because men are not men. Kò sí ìwúlò wọn rárá rárá. Ìwọ wá pé baby, ìwọ lọ ló fẹ́ lọ sọ́dọ̀, kí ló pé yẹn lọ. Ọkùnrin tí ò bá lù yín tó kàn fẹ́ lò yín ni. They will just use you.
Okay. Ń bọ̀. Fẹ́ lọ change. Pé cab.
Ẹ gbogbo kọ́ mo sọ tí ń lọ. Ṣìnà wà lójú ẹ, ó wà lójú ẹ.
Yeah. Ṣùgbọ́n ẹ̀ mo like.
Ìwọ tiẹ̀ ṣe bó máa dúró síbí báyìí pẹ̀lú mi.
Mo fẹ́ dúró, but ara ò kí ń ṣòkúta. I want to go and cuddle.
You want to go and cuddle?
Yes.
That cuddle will choke you. If you choke you, alẹ́ ẹ̀yin méjèèjì ẹ̀ ní sense. No, no, ẹ sọ fún mi báwo mo yẹ meet ara mi this position tí mo bá two senseless girls gbé nínú room. No, ìwé làwọn kà, Ẹ follow ọkùnrin, ẹ follow ọkùnrin. Who is a man? A man is an animal. Animal place for things. Rubbish. Total rubbish. I put it to you. Men are scum. They are not even only scum, they are scummers. Foolish scummers. Ìyẹn ló fẹ́ lọ cuddle. You want to go and cuddle a man? You cuddle?
Orin tí mò ń kọ yìí dùn mí gidi gan o.
I don't even have a second pillow to cuddle.
Bó ṣe jẹ́.
Ẹ má bínú, ẹ má bínú pé mo pè yín bọ́ta, kò yé yín báyìí. Mo kàn rí bẹ́ẹ̀ ṣe ń ṣe vibes yẹn tó tí pọ̀ wájú yín, tẹ̀ ń jó, tínú yín dùn. Kí ni reason tí inú yín fi ń dùn báyẹn?
I celebrate divorce.
Divorce?
Yes.
Eh.
Yes. Tá à ń celebrate tí you know everybody ta fi ń jó, tá à ń dance ya nìyẹn, because mo wà ní relationship, like mo marry, mi ò ní happy inú ẹ̀. So Mi ò wà happy rárá.
Ẹ wà happy. Like olórí burúkú lọkọ yín yẹn.
Exactly.
Ah, ọkùnrin ò láyé, wọn ò láyé rè tó yẹ lẹ ṣe celebrate divorce yín.
Yes, so kò máa control life mi anyhow. I don't get it.
Bọ́n ṣe máa ń ṣe nìyẹn, tó fẹ́ control, tó fẹ́ payé ẹ̀jẹ̀ ni. But nísìnyí báyìí, ẹ ṣáà ti fi wọ́n lẹ̀.
Lágbára Ọlọ́run.
Pátápátá.
Ọlọ́run.
Ṣé ní any intention láti padà sọ́dọ̀ wọn? Èmi náà bá yín kọ́. So ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo like ẹgbẹ́ yín yẹn.
Really?
Bẹ́ẹ̀ ṣe ń ṣe, ah, tẹ́ ah, ṣé mo lè join yín?
Free.
Are you serious?
Yes now.
Èmi náà lè lọ ṣe làlà.
Ọlọ́run ó
Làlà. Ah, ẹ ẹ jálọ, ẹ jálọ, ẹ jálọ. Ee, òǹblé, òǹṣọ, òbí, òun.
Bẹ́ẹ̀ni, torí ọ̀rọ̀ ṣe fún mi gan la ṣe wà ń bí. A fẹ́ kó jọ fi èdè nú. O gbọ́, báwa dáríjọ ọmọ ẹ̀ kó gbà padà.
Torí láti gbà tó ti kúrò lọ́dọ̀ ẹ̀, àgbàdùn ládùúgbò rárá. Wàhálà lẹ́nìí, wàhálà lọ́la, ó ti pọ̀ jù.
Bẹ́ẹ̀ni, wàhálà yìí ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù ládùúgbò.
Torí ẹ̀ la ṣe wá. Jọ bá wa gbà padà, kó o fẹ́ nǹkan ẹ̀ padà. Obìnrin ò lè ṣe kó má ṣe ṣe obìnrin.
Bẹ́ẹ̀ni, ọmọ ọdún mélòó ni?
Ẹ̀yin daddy wa, ẹ ṣé gan. Mo dúpẹ́. Àgbà yín á túbọ̀ dálẹ̀.
God bless you, tí mo ṣe.
A máa rí yín bá. Èmi ò mọ̀ pé torí ọ̀rọ̀ ṣe fún mi lẹ ṣe wá. Àmọ́ ṣé rí, ẹ bá má yọra yín lẹ́nu rárá lórí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, ẹ má yọra yín lẹ́nu, ẹ filẹ̀, ẹ fi mi àti ẹ lẹ̀.
Kí ló dé?
Mi ò lè gbà ṣe fún mi padà. Ọ̀rọ̀ tí ẹ ti di àfihẹ́yìn tí eégún fi ṣọ, ẹ má bínú pé mo pè yín wájú yín.
Ẹ wá rí mi, àmọ́ wo bí, má ṣe ètò tó bẹ́ẹ̀ yẹn, má bínú tó bẹ́ẹ̀. Obìnrin ni, ó sì máa change.
Má ṣe bẹ́ẹ̀, abẹ́ ni, àwa náà tún máa bá sọ̀rọ̀.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ sà, ẹ má bínú, ṣé ẹ mọ̀ pé ẹ̀yin lẹ bí wa?
Bẹ́ẹ̀ni.
Àwọn ìyá wa náà tẹ́ fẹ́, mo mọ̀ pé tí inú wọn bá ní orí ìwà tí ṣe fún mi wù yìí, ẹ ní fẹ́ wọn. Oníkálukú á ti máa bá tiẹ̀ lọ. Ṣó ti yé yín?
Irú wa wo?
Kí ṣe fún mi máa gbá mi létí. Ẹ bá bi mí pé kí ni nǹkan tí mo ṣe, àwọn nǹkan tí ò nítumọ̀, ẹ oúnjẹ lọ́wọ́ mo mẹ́ran lórí oúnjẹ, a ní kí n má sùn, bí n bá gbégbá mi ò mọ̀ gbá, tí bá rìn mi ò mọ̀ rìn, mi ò tó ọkọ, mi ò tó ẹni tó lè bá sọ̀rọ̀ kó gbọ́. Wàhálà yẹn ti pọ̀ jù, ó ti ń pin mí lẹ́mìí. So kóníkálukú máa bá tiẹ̀ lọ.
Wo bí, ṣé kí n sọ fún ẹ? Gbogbo excuses tó kò sì give yìí, nǹkan kékeré sì ni. Obìnrin gbá ẹ létí. Ah, wo àpáàgò lówó lọ mi. Gbogbo bí tó ń wò ìgò ni. Ìyàwó mi ló gún mi gbà náà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, mo tún dáríjì, ó wà nílé mi padà. Àtúnjọ bímọ mi. Ah, wo dáríjì, ó máa change.
Mo ti gbọ́ sà, mo ti dáríjì. Kódà mo ṣì nífẹ̀ẹ́, ṣùgbọ́n èmi àti ẹ̀ ìbáṣepọ̀ wa ò lè lọ. Ẹ má stress ara yín. Mo ti sign out lórí ọ̀rọ̀ ṣe fún mi. Mo yìí nífẹ̀ẹ́ àmọ́ a lè fẹ́ra. A lè fẹ́ra. A lè fẹ́ra.
Babe, say cheese.
What are you saying?
Say cheese now.
Don't block.
Wait now.
No, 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 no. No, no, no.
So cheese now. We like pictures. Yeah, say cheese.
T T T T T T.
Cheese. Etí kù mi ò jàre. Àwọn ṣe máa ṣe bí ọmọ kékeré báyìí.
Bí ọmọ mélòó ló wọ̀ sí? Bí ọmọ mélòó ló wọ̀ sí? What are you saying? Mi ò fọwọ́ kàn ẹ́ mọ́, ìwọ ló ń ṣe léyìí o. Ọwọ́ mi ò kàn ẹ́ mọ́, ìwọ ni ó.
Fi mí lọ ṣì kọ́ mi, ṣì kọ́ mi, ṣì.
Mi ò fọwọ́ kàn ẹ́ mọ́, ìwọ ló ń ṣe léyìí o. Ọwọ́ mi ò kàn ẹ́ mọ́, ìwọ ni ó.
Fi mí lọ ṣì kọ́ mi, ṣì kọ́ mi, ṣì.
You no serious.
Ó fi mí lẹ̀ ò jàre.
Mo ti ní kán gbé mọ́tò yẹn sórí táyà. Àbí?
Àwọn messages yẹn.
Bó bá ṣe jù yóò rántí Canada.
Daddy,
My dear, mo lọ ń lọ, mo lọ ń lọ.
I'm going out.
Ok, má pẹ́.
Tètè wá lọ, so ò ní pẹ́ wọlé. Bye. Babe, tí ò la fi ṣe lè dá.
Ó rọ́wọ́ tó ṣe yẹn.
Wọ́n wọ́wọ́ tó ṣe kí ni gbogbo eléyìí náà?
Problem gangan ni. Ọwọ́ tó ṣe yẹn ni problem. Àwa bàbá àtìyá ẹ̀ tó fi lè máa ṣe báyìí sí wa, mélòó mélòó ni àwọn tó wà níta. Problem tó ní ni pé kò fẹ́ kí àwọn méjì máa dunnú. Kò yẹ àwọn olólùfẹ́ méjì, kò fẹ́ kán máa dunnú. Mo ti study ẹ̀ dáadáa, mo ti mọ̀ pé ibi tí problem yẹn wà ní. In fact, torí ẹ̀ gan ni mo ṣe mọ̀ọ́mọ̀ ṣe báyìí, torí ó ti sọ fún mi pé òun jáde.
But ọ̀rọ̀ yìí.
Kí n lè get it right ni mo fi ṣe léyìí tí mo ṣe.
But babe, kí ni solution?
Solution tó wà mẹ́rin ni pé a máa kọ́kọ́ gbé lọ sí hospital, then a máa dẹ̀ gbé lọ fún counselor láti counsel ẹ̀. That's all.
Cancel. Cancel. So èmi àtọkọ mi à lè wà ní ìṣèbúdẹ̀ tí lọ sìn. Tí ó ti lọ.
Ah, what is this?
Ó ti lọ, ó yá, ó ti lọ.
Ọmọ mi.
Jẹ́ lójú oorun ni Mr. Fimihan máa láyín, máa dẹ̀ láyín pa.
Ìmọ̀ ibi tó ti kó àwọn àbàmì style yìí wá, yóò ní kémi ò ṣe doggy style, kémi ò ṣe sọ́ọ̀lẹ̀ mú dòdò.
Position tí mi ò gbọ́ rí láyé mi. Ó bá ìfẹ́ Ọlọ́run mu as Christian yàtọ̀ sí missionary.
Ah, Jésù Kristi, ká máa ṣe àwọn styles tí ò wá edifying.
A lot is happening. Wọ́n ti balẹ̀ ọba jẹ́.
Lọ bá ìyá ilé kó ló máa dà wọ́n láàmú. Èmi ló bá wí.
Karma no dey miss address, ó máa gbá ni.
Ọlọ́run ọba tó ń pín kámà, ẹ kú ilé o.
Spice what up? Why are we spicing things up?
Ọlọ́gbà yìí, ọlọ́gbà yìí ra gbà yí mi ká, iná gbági tútù mú, mo jí mo mú à ogun bọlu, mo fògùn bí lálọ́gùn lè lọ.
Alákẹ́dùn ìrókò àrèmábọ̀ lọ́lọ́ la máa lọ.
Ọyá dìde lẹ̀.
Tí ológìnní bá gàjà, ojú rẹ̀ á tó lójú rẹ̀ á tó kò. Owó tó wà nílé ìdá.
Èèyàn kan ó ṣiṣẹ́ lódidi ọdún kan, ọjọ́ kan làwọn bọ́ìsì wọn á wọlé, wọn á kó.
Ajá tèmi ń pa tó wá ń wó oúnjẹ lọ sí ọ̀dọ̀ kìnìún tèmi ń pa ti dẹran ọ̀gbẹ́ nìyẹn.
Nígbà tí mo lè ṣe investigation mi, ọmọ tó ń dà yín láàmú yìí, under age ni, just 25 years old boy. A lè furu kankan mọ́ wọn mọ́jàre, o ti gbowó tó fẹ́ gbà, òde máa lọ. Fi wálẹ̀, má ní wá lára, kí ló ṣẹlẹ̀ gan-an?
Wọ́n mà ti gbé wọn tẹ̀lé mi láyé.
Lọ́nà ìwọ rí ibi táfẹ́fẹ́ ti fẹ́ tó ti gbó didi ti ewé rí. Sórí ibi títí ti tó ti domi inú àgbọn nù. Sórí olè rẹ tó ṣe pì tó wọlé onílé tó ń lé tají. Tó o bá wákọ̀ tó lónìí bọ́ta lẹ́rọ̀, ajẹ́pọ̀ ṣe tó fẹ́ gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra rẹ̀.
Tálá àbámọ̀ pé kankan nígi lẹ́yìn ọgbà níbi ìṣe. Ẹ̀yin ní yóò bá iṣẹ́ yìí, iná ti sọlẹ̀ lẹ́yìn àsùsù kẹ́.
Ọ̀rọ̀ ló sọ. Èmi ọmọ ikú orí àkọ tẹ̀ǹtẹ̀rẹ́ balẹ̀, ó jẹ́ fún akọni yan bí lójú ọmọ àgbà tí yárùn ọ̀tẹ̀. Tapọ́tapọ́ làwọn dẹ́rù ogun bá ní ọmọ pógun ló burú ilẹ̀ sóòdì lé pé ogun ló burú ilẹ̀ sóòpera wọn ló kọ yan bí lójú ọmọ àgbà tí yárùn ọ̀tẹ̀.
Come in. Ah. Come in, come inside, come inside. How are you? How are you?
I'm fine.
Ah, thank you for coming. Come, come, come in, come in, come in and have a seat. Wow. Thank you so much for coming.
You're welcome.
Well, in fact, it's so good having you here, honestly speaking. Ìgbà tó sọ fún mi pé ó máa wá, mo kọ́kọ́ rò pé ṣé ò ń tàn mí ni pé o lè wá jọ, o lè wá jọ. But then when you called me that, address tí mo fún ẹ pé o ti dé bí bus stop ẹ, mo wá, is she whining me? It was not until then did I take you serious.
Of course, I told you I would come, so obviously I meant it. And you have a nice place, I must say. Yeah.
Thank you so much.
It's very cozy.
It is.
Yeah.
Bíbá ìlà wà forí pamọ́ sí. Thank you.
It suits you.
Oh, thank you. Ṣé kò wá difficult fún ẹ láti get mi báyìí?
Not really. Because you gave an apt description of your address, so it was easy to get.
Thank you. Just give me 1 minute. I'm coming.
Oh, okay. You gave a very apt description.
Oh, okay. I'm coming. Just a minute.
Okay. Not bad. Not bad at all.
Yeah.
Oh.
Which one do you want?
Any of it. Yeah, I'm sure you will not poison me.
Ah, lọ má jẹ́ ká ra ìdá. Well, I must tell you, I'm elated having you around.
I'm glad to be here also.
So, how has life been? Báwo ni iṣẹ́?
I told you the other time, although I use so much, but I told you I'm a student. Do you remember?
Yes, but I think you have some side hustle.
Yeah, I have some. A girl must have side hustle. We can't totally depend on a man.
Well, an intelligent lady, kò ṣe gbogbo obìnrin ló máa ń ronú bẹ́ẹ̀ yẹn o, but
Well, every lady should think that way. You shouldn't put your life on a man. Same way. Because fọwọ́ wẹ ọwọ́ lọ́wọ́ fi mọ́. So that is it. I work for my money, you work for your money, then we can build together. That's my belief.
It's work, it's life. Babe, mo expect wípé I was looking forward to a proper restaurant. You know, not a place like this. Why here?
Babe, kan tó ń pè ní proper restaurant náà ni like tí èmi bá fẹ́ jẹun, tí mo bá fẹ́ jáde, I always prefer ìjìnlẹ̀ local swallow oúnjẹ tó máa kúnnú èèyàn, and places like this náà la lè lọ. In fact, torí pé ó jẹ́wọ́ ni o, tó bá jẹ́ lómi ni something more local, ó yẹ báyẹn, ìjìnlẹ̀ ní ìjìnlẹ̀ ni mo máa ní ká lọ. Baby, ìjìnlẹ̀, ah, oúnjẹ ti dé, ìjìnlẹ̀ restaurant. So eléyìí make sense now. Àwọn ṣe yá yá yá, baby.
Wait, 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 slow down. Máa sọ fún mi pé ọwọ́ ló fẹ́ fi jẹun.
Ah, baby, ṣẹ́ṣẹ̀ ní kí wàá fi jẹun, mi lè kó ẹsẹ̀ sínú abọ́, ọwọ́ mi ni màá lò. Oh, you want to use fork ló fẹ́ lò? Eh, babe, o ò ní enjoy ẹ̀ báyẹn, o ò lè enjoy ẹ̀ báyẹn. Ọwọ́ wàá ṣe báyìí, jẹ́ fi hàn ẹ́ o, ẹ báyìí. Ìyẹn ló máa ń lọ, you will use your hand. Ah, babe, o mọ bó ṣe ń lọ. Ah, oúnjẹ yẹn ó wọrí, ó wọrí, ó wọrí, ó wọrí. Ah, ẹ̀rọ, it makes sense. Babe, baby, ṣé o ń jẹ oúnjẹ? No, má wò mí báyìí, mo ń free pẹ̀lú ẹ ni. Ọ̀ relationship ni mo ní láti free tuntun ẹ ní bí mo ṣe jẹ́. Ah, this is food. Really, bí báyìí make sense, jẹ́ ká máa wá all the time. In fact, tá bá wá every day, mi lè break up. Baby, tó fẹ́ gba table water? Baby, ah, baby, dúró. Baby, dúró now. Ah. Baby, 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 baby now, kí ni mo ṣe?
Don't dare baby me. Ah, how shameless can you be? Àbúrò bó ṣe ṣe bẹ́ẹ̀ yẹn ni. Ó fi ọwọ́ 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 ló fi jẹun. Gbà tó ṣe pé kò sí spoon bẹ́ẹ̀, gbà tó ṣe pé kò sí fork bẹ́ẹ̀, o ò lè lò kọ́kọ́ nu méjèèjì kó fi jẹun. Ọwọ́ ló wá bẹ̀rẹ̀ sí ní máa fi jẹun. Kò ṣe pé kò embarrass ara ẹ̀ nìkan o, o tún embarrass èmi náà. Jọ, kí ló ṣe é náà tó kàn lè observe just common etiquette while eating? Ẹ́ o bẹ̀rẹ̀ sí ní máa fi ọwọ́.
O bẹ̀rẹ̀ sí ní máa fọwọ́ jẹun ìgbà tí spoon wà ń bẹ̀, tí fork wà ń bẹ̀ tó lè lò, tó lè fi jẹun. How uncivilized can you be? Ẹ kò tún wá ṣe bó ṣe yẹn nìkan o, o tún wá bẹ̀rẹ̀ sí ní máa mú egungun, o bẹ̀rẹ̀ sí ní máa fọwọ́ jẹ egungun, o sọ̀rọ̀ ẹ̀dá jákalẹ̀, o bẹ̀rẹ̀ sí ní máa jẹ egungun. Ṣé kò ṣe ẹni tí kò bá ṣe ò dẹ̀ sọ fún mi náà?
Baby, baby, ká dẹ̀ sòótọ́. Wàhálà àwọn yòókù ò máa ìdòwò nìkan náà ló count ẹ̀. Kò sí kan tó bá dín bẹ́ẹ̀ pé mo fọwọ́ jẹun. Ṣé bí kí civilization tó délé ayé tí gbogbo wọn wà self conscious, ọwọ́ la fi ń jẹun. Kò sí kan tó dùn tọwọ́.
O ò rí báwọn èèyàn ṣe ń wẹ̀ àbí? O ò rí bọ́ ṣe ń wẹ̀, bó ṣe ń ṣe tó ń la ọwọ́, tó bẹ̀rẹ̀ sí ní máa la ọwọ́, tó ń la gbogbo ọwọ́. It was shameful. You're very, very shameless. Ó dàbí ẹni pé o lójú tì rárá. Say, if you think that you cannot observe just common etiquette when eating, then I don't think this can work.
But baby, wait, baby, wait.
Má tó bá tó bá súnmọ́ mi.
Baby, Bag mi, bag.
Bag ẹ̀kọ́. Bàtà ẹni.
Baby.
Nonsense.
Hey, baby, wo, hey, don't go. Hey, Jesu.
Àmọ́ ká má parọ́, ká má jalè, èyí tó ṣe yìí.
Like, I mean, I understand that you are trying to be free, but who does that on a first date?
Obviously me. But wait oh, even though I'm trying to see it from your angle, the fact still remains pé mi realize nǹkan tí mo ṣe pé wrong. I can't see what I did that is wrong, because am I the first girl to eat with my hand tó máa kọ́kọ́ fọwọ́ jàmàlà on the first date?
True, you are not the first girl, but I can categorically say that you are probably the first girl tó máa lọ on the first date, tó máa order swallow, tó máa fi ọwọ́ ẹ̀ jẹ, tó máa lá ọwọ́ yẹn, tó tún máa wá fọ́ egungun in front of her supposed rich, handsome and educated boyfriend.
Ah, mo fọ́. Ó dẹ̀ máa rún gidi ni o. Ó máa rún bí ẹni tó wà nílé ni o. Láì ṣáájá.
Okay, fine, fine, fine. If you put it that way, ó sounds somehow lóòótọ́. You understand? But wait a minute.
Ẹ ó mọ̀.
Like, nísùrù, ó ṣe fọ́ ni sí wọ.
No, no. Ọmọ wa mo rántí bí mo ṣe jẹ́ mo ní báyìí.
Ah! Oh, no, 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 kankan, ó ṣe mistake ni. Bọ́gọ́ ló yẹ kọ́kọ́ síwájú ẹ̀.
Ìwà exaggeration náà tẹ́yìn náà fi sí. Bó sí at a point, mo tún mú egun yẹn, mo tún kàn báyìí.
Tó bá tún wá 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 fa. Ọmọ mi ní ẹ̀.
Báwo ló ṣe mọ̀? Mo tún fa àdúrà ẹ bẹ́ẹ̀ ló wò mí. And you know they very posh and I can imagine his horror, his expression.
Wà á tiẹ̀ ti mú síbí, wà á tiẹ̀ ṣì yá tiẹ̀, wà á mú síbí, wà á lò ó.
Ṣé ó tó wà fọ́ egungun ìṣe wà kú? Àbí?
Tékèwé ò lè dàbí oúnjẹ yẹn gbóná lọ́wọ́ bẹ́ẹ̀. Ẹ ṣó tó kóun náà bínú ni ẹlòmíì ò ní máìdì kan báyìí
Ó mọ̀ bóyá ní ẹlẹ́ni ajá nìkan lórí tó ń fọ́ egungun rí àfìgbà tó rí
O tí ìwọ náà ti ń insult mi.
Ó wà lọ́rọ̀ pé bingo in human form ló fẹ́ dé.
Ìwọlẹ̀ ni o, bóyá gbé mi ni o.
Ẹni ẹlẹ́ni ajá nìkan lórí tó máa ń fọ́ egungun àfìgbà tó rí èèyàn.
Babe, wà á tiẹ̀ ní bó ṣe ń tèkì wò, wà á fọ gbogbo nǹkan tó fẹ́ fọ, wà á má fọ lé.
Dende. Dende. Ṣé bí wọn mo bá sọ̀rọ̀ ó dé? I said I'm sorry. I'm sorry now. And I miss you. John now. I've been begging you. And I really miss you. I miss you so much. No, I think, no, not even I think. I miss us. I miss us a lot. John, I'm sorry.
Why do you think I let you in? Normally, things like this turn me off. But I guess it's too late where my feelings are concerned.
Too late? What is too late?
I think I'm falling for you.
You're falling for me?
Yes.
Do you want to say you love me?
I love you.
Ṣe fún mi. I have had enough of this, okay? Torí mi ò lè máa complain nípa the same thing every now and then. Ṣé o máa dé ní ẹni? Ah! Ìyá dẹ̀ máa sọ the same thing fún ẹ. Ẹlẹ́kìnní, you did it. The second time you did it, mo fojú fò. The third time tó tún ṣe, mo tún fojú fò, mo fún ẹ wọ́n ní. Say, this is the last time tí máa ever sọ̀rọ̀ nípa kínní. Kó má jẹ́ pé nǹkan tó máa fa ìpínyà láàrin èmi àti ẹ, òun lélẹ̀. Aláìgbọràn èèyàn. Ah!
But then now, kí ló ṣẹlẹ̀ gan-an? What's going on now? Kí ló ṣẹlẹ̀ now? Every time wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní. Kí ni mo ṣe? What happened? What did I do? Ah, besides, oh, kàn ti selfish, you're just too selfish. Yes, every time you want this, my way, my way, my way. What about my way? What about my way?
Okay, I am selfish, àbí? Èmi wà selfish. Ṣé nǹkan tó ń ṣe ṣó wà reasonable? Ṣó wà realistic? In fact, ṣó tiẹ̀ wà ideal in the first place? Nǹkan tó ṣe ṣó wà ideal, ṣó dẹ̀ wà reasonable? Tó ń bá mi sọ wípé ẹ I am selfish. Èmi ò fẹ́ bẹ̀rù jọ. Mo kàn fẹ́ fún ẹ ní last warning ní gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀. Kó má jẹ́ pé nǹkan tó máa fa ìpínyà láàárín èmi àti ẹ òun lélẹ̀. Má ṣe bó bá ṣe wọ̀n ẹ lọ, ṣó ti gbọ́? Má ṣe come on, go.
Imagine, daddy mi kò fún mi wọ́n ní tẹ́lẹ̀. Kí ló dé? Relationship ọjọ́ ọ̀la bẹ̀rẹ̀ relationship mo ti gbádùn wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n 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 mi I'm tired o, àbí èwo gan ni? Ah, àgbà mo gba last card, last one.
Hello, lover girl. Báwo ni lover boy ẹ ń bẹ̀ yẹn?
Lover girl. Lover kí ni? Wo, mo máa ti gba last one ni. Relationship tí ò tí ì pé one month. Mo ti gba last one ni bí 40 times. Kí ló dé?
Mo fọ́ sọpọ́lọ̀.
Ó yà wọ́n náà lẹ́nu. Ah, bá ṣe rí nìyẹn o, èmi gan mi lè believe ẹ̀. But kò tiẹ̀ yé mi. Mo wá wò pé kí lẹ̀yin ìyókù ń ṣe ní relationship tí gbogbo ẹ fi ń lọ smoothly. Kí lẹ̀ ń ṣe tèmi ò ṣe? Torí gbogbo ẹ tẹ̀ ti sú mi, ó ti sú mi. Ah.
Wo wo wo, ò ní jẹ́ kó sọ ẹ́ because ìmọ̀ kan tí mo fẹ́ sọ. Jokes apart, mo understand ẹ. Kò dẹ̀ wá sí nǹkan kan tí àwa ìtókù ń ṣe o. Ah, gbogbo wa kàn follow flow ni. O mọ̀ pé kò sí manual no relationship. You see, the only thing tí màá kọ́ sọ fún ẹ ni pé you just have to take your time, follow the pace, and let it flow. O ní láti máa stress ara ẹ now. Eh?
You think so? Because ká má parọ́, èmi gan mọ̀ ń gbà mí pé I do too much, wàhálà mi pọ̀. Bó ṣe wà yìí, ó dá mi lójú pé kí ilẹ̀ ní tó ṣú, màá lo last one ìtàn ti fún mi. Honestly, I must definitely do something that will make him flare up again. Ah, relationship ò easy o, ọmọ. Ah, wàláì, to be in a relationship no be beans. Hey, ojú ojú single ń rí, life of a single, wà ṣàánú mi o.
Ah, o ṣáà má jẹ́ kó fọ́gi bọ́ ẹ lórí àbí kó dẹrù ẹ síta. Ṣáà calm down.
Ah, ó ṣe jàre. Of course, of course, babe. A máa máa sọ̀rọ̀ ṣùgbọ́n. Alright, go take care. Bye.
Okay, now ó dàbọ̀. Má gba strike mọ́ o. Bye. Ẹ wá gbà mí. Relationship of how many days? Wọ́n ti ń gba strike before tí. Tọ́. Ah, ọ̀gá.
Ah, baby. What's up?
Ó ń jẹ ẹ̀bà lóru. Ẹ̀bà àtẹ̀fọ́ lóru. Tó bá bó ṣe ń jẹ yẹn nísìn, gba ó ló expect pé kó digest? Eh? Because tó bá ṣe jẹ́ tó máa lọ sùn ní now.
But baby now, I was hungry, ebi ló ń pa mí. Ah, wo ó ká máa jẹun ní 5 p.m. yẹn, ká máa ní dinner ní 6 p.m. yẹn, kò bẹ́ẹ̀ mi lára mu o. Ah, wo òun kò wá, nígbà kó máa dákú. Bí èmi ṣe dìde lẹ́gbẹ̀ẹ́ tí mo sáré wá tẹ̀bà. Ẹ̀bà kékeré dẹ̀ ni mo tẹ̀ ó Mo rí pé kò pọ̀.
Ah, mo rí pé kékeré. Mo rí pé kò pọ̀. Kò ń dòsì fún ẹ.
Ah, ah. Baby, o lè join mi o, mi mind o. You know I don't mind sharing things. Àti ẹ̀mọ̀ wí wọ́n bínú ni àbí mi tiẹ̀ ó wípé mi okùnú la fi ń gbẹ́ títa. I come and kill myself.
Seems not to be working, isn't it?
What is not working?
Dende, you know what I mean.
Yes, I do. Yes, again. I understand.
It seems not to be working out. I know it is not your fault that I'm not the type of girl that you want, that you envisage. And it is obviously not my fault that I'm not the kind of girl that can act the way you want. It just, I don't know.
Oh, wow, obvious wípé o like fufu àtẹ̀bà and that's your preference. And I don't want to blame you for that. Torí mo ti rí wípé o lè cope pẹ̀lú irú àwọn oúnjẹ tí mi fúnra mi like. I mean, I love fruits, veggies, and I'm not blaming you, honestly speaking. I am not.
I quite understand. Bí tó sọ dé àti bí tó sọ dé, òye gbogbo ẹ̀ pátá ló yé mi. I'm not blaming you also. I guess this is going to be our goodbye.
Irú èwo lè yí? Kò wáyé ní mọ́, igi èyí ò dá ayọ̀ ń
Nice to meet you, Dende.
Táwọn ò dá ayọ̀ ń ná yè. Ìgbà wo ló jẹ́ vẹ́jì náà yé? Ìgbà wo ló ń jẹ́ vẹ́jì náà?
Babe. Babe, kí ló ṣe ẹ́? Are you okay?
Ọ̀rọ̀ ìfẹ́ kò
Ló ṣe mí as well. Ṣé mo jọyàn tí nǹkan ṣe ni? Oh, okay, I'm fine. Oh, okay, kọ́kọ́ ṣe mí o.
Sure, it's okay. Like, I will understand it tó bá sọ fún wa wípé o wà okay. You can just speak out. O lè bá wa sọ̀rọ̀ nǹkan tá a ṣe wà ń bíbá ẹ̀ fún mi.
Ṣé tó pọ́kùnrin fi mí sílẹ̀? Ẹ wá òkè mi ní wá òkè, kí ló ṣe mí sí mi? Kí ló ṣe mí tí mi ní wá òkè? Èmi wà òkè o.
Calm down. Má misquote wa o. Nǹkan tá à ń try láti sọ ni wípé, I mean, it's okay not to be okay when you just broke up with someone you like.
Exactly. And you see, you can cry. Yes, o lè sunkún kó lè.
Let it out.
Just let it out. Kó free mind ẹ. See, we will not judge you. A ní judge ẹ, a ní sọ nǹkan kan. Kò sunkún síta kí ọkàn ẹ lè fúyẹ́.
Cry? Why will I cry? Ṣọ́rọ̀ mi jọ̀mọ̀ ìgbé ni kí ló wà òkè? Ó wọ́n ní kí ló wà mú mi tí màá fi cry? Just because of a man, I should cry. Cry. What? Kí ló fẹ́ pa mí lẹ́kùn tí màá cry? Kí ló jọ cry nínú ọ̀rọ̀ mi? Sọ fún mi, kí ló jọ cry? Ṣé mo jẹ̀yàn tó fẹ́ cry? No, look into my eyes. Ṣé mo jọ èèyàn tó fẹ́ cry? Àbọ̀ orí pé ìgbé wà lójú mi ni. Ah!
Babe, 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 babe. Hey, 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 ní sùúrù o. Fine, èmi ni mo sọ sí pé kò sunkún, kò dàtọwọ́ ẹ lẹ̀, kò sun gbogbo nǹkan tó bá wà nù ẹ̀. Àmọ́ mi wá ní kó wá tẹ́tọ́ tú ẹkún o. Mi ní kó dá free ẹkún. Ah, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ah, torí ọ̀rọ̀ ọkùnrin, ó tún pè mí mọ́tò, èmi ń tẹ tọ́tù. Mo tẹ tọ́tù. No, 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 tell me. Mo no, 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 no. Torí ọkùnrin, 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 mo tẹ tọ́tù ní wáyé kẹ̀kẹ́ káàtì ẹgbàá mi rà kí ló máa gbogbo ọ̀rọ̀ yìí rà.
New product.
No, mi ké torí ọ̀rọ̀ ọkùnrin kan tó sọ ló máa lẹ́kùn. Nǹkan tó sọ lórí mọ́tò ni mi ìjọ sọ́ndà ni mi nàbí ká mi. I don't like it, I don't like it.
Know your product o.
Hey! Máa lọ bó ṣe sọ kí n calm. Bó ṣe sọ calm down yẹ lẹ̀jẹ̀ mi ó ń calm up. Má sọ, no say, no beg me.
Okay, má kàn bọ̀ ní sùúrù.
You are not nice. You are not a nice girl. Mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀ kí mo ṣe láàyè. Mo dà tẹ́bi mi láàyè, tẹ́bi mi láàyè. Mo dúpẹ́. Ọ̀gbìn, kàmí mọ́ra, kàmí mọ́ra.
Dìímú dáadáa o.
Kàmí mọ́ra ooo.
Ọ̀pọ̀ mẹ́kún mọ́ mẹ́kún sun. Ah, ọkọ̀ pariwo ṣé wọ́n di mí létí ni? Relax now.
Ó dẹ̀ ní nǹkan kan ò ṣe òun o.
Yeah, they crazy every day, oh. Ṣé wọ́n nìkan ní kí ló dé o? Ṣé wọ́n nìkan ní kí ló dé?
So ibi báyìí ló wà tí mo gbé oúnjẹ sórí dining table tí o ò jẹ. Ṣé o rí bó ṣe ṣe lánàá lélẹ́yìí? The same thing you did yesterday. Oh, òun waste oúnjẹ kọ́ nìyẹn. Kí ló ṣe gangan tó fi jẹun? O ò lè dá mi lóhùn. Ṣó fẹ́ ní ọ̀sà ni? Àbí? Ṣé fún mi, talk to me now. Why you not eating? Oh, ó dìgbà tí n bá fi ẹjọ́ ẹ̀ sùn bàbá ẹ̀. Òun ló kápẹ́ ẹ̀ náà, má ló fẹjọ́ ẹ̀ sùn, wá wá bá ẹ̀ sìn. Babe. Ah, ó tiẹ̀ mọ́ rìn. Wo ọmọ ẹ̀ ò jẹun.
Mọ bí ó ti ń ta lẹ́sẹ̀ o.
Ìyá ló bá sọ̀rọ̀. Because I've done my bit and I can't take it.
Iná bá jó ní jọ̀wọ́ ẹni, lára ẹni là kọ́ gbọ́ o.
What is the problem?
Ọ̀pọ̀ nǹkan pamọ́ ní kọ̀lọ̀fín tí kò hàn sí.
Mo fẹ́ sọ̀rọ̀, mo ní kí ló ṣẹlẹ̀?
Daddy, kò sí nǹkan kan, ibi ọkàn pa mí.
Kò lè sí nǹkan kan, ebi ò lè pa ẹni tínú ẹ̀ bá le.
Daddy.
Ẹni tó bá ní inú burúkú, ebi kì í pa. What is your problem? High time rèé fún ẹ láti gbé àga kó jókòó, kó bára ẹ sọ̀rọ̀, kó lè mọ nǹkan tó kù fún ẹ láti ṣe. For how long ló fẹ́ ṣe lè dá? Why are you treating yourself like this? Anything tó bá ṣe fún rẹ, àwa ti try. It is not for me, it is not for your mom. Anything tó bá ṣe, òun ṣe fúnra ẹ ni. Àti bí ẹ tó ra ẹ bí. No, tún ara ẹ bí. Make your relationship work. Tí relationship ẹ ò bá work, it's a problem for you. That is it. And next time tó bá gbìyànjú láti jẹ́ kí relationship ẹ work, kò sí anything tó ń ṣe tí ò ní wà okay. You will be happy. Eléyìí tí wọ́n gbóúnjẹ fún ẹ tó jẹ, I am very sure inú ẹ ò dùn ni. Why tí inú ẹ ò fi dùn? Relationship ẹ, why can't it work? Why can't your relationship work? Because of you. It's you.
Daddy.
Make it work. Make yourself happy.
Daddy, are you saying I'm the problem? Pé èmi ni problem tó jẹ́ kí relationship mi work?
Is that a question for me?
That's unfair.
Ṣé question yẹn fún mi? Ṣé kí n dáhùn? Yes, ìwọ ni. Ìwọ ló ń affect life. Bó o dẹ̀ ṣe ń affect life ẹ, ò lè jẹ́ kí inú ara ẹ dùn. Ọmọ mi, make yourself happy. Dùn rẹ nínú. Gbogbo nǹkan tí mo ń bá ẹ sọ, mo ń sọ nítorí tiẹ̀ ni. Oore tó lè ṣe fún mi, tó lè ṣe fún rẹ. Ó ní kó gbọ́ nǹkan tí mo sọ, kó gbọ́ nǹkan tí mo ń sọ. Súnmọ́ Ọlọ́run. Gbogbo agídí tó ń lọ yìí pè mí, kó dé lè pè wọ́ fúnra ẹ. Pray over your problem. Pray. Ìwọ̀nba làdúrà tá a máa gbà. Mo níṣẹ́ mi tí mo ń ṣe yẹ́ ní nǹkan tó ń ṣe. Great time to move to God. Pray, please.
Okay, Daddy. I will do that.
I love you.
I love you too, Daddy. I love you, Daddy. I love you, Daddy.
It's okay.
Ah! Olúwa ṣàánú fún mi.
Ẹni tó wọ bàtà ló mọ bí ó ti ń ta lẹ́sẹ̀ o.
Have mercy on me. I'm tired of this stage, Lord. I'm tired, Lord. Please, Lord, change my story for good.
Iná bá jó ní jọ̀wọ́ ẹni, lára ẹni là kọ́ gbọ́ o.
Change my story for good. Torí mi yan ìpín burúkú. Ah, Olúwa, you said it in your word that ask and it shall be given.
Ọ̀pọ̀ nǹkan pamọ́ ní kọ̀lọ̀fín tí kò hàn síta sóde sóde ayé.
Knock, the door shall be opened. Oh Lord, I am seeking your face. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi.
Tọ́mọ bí ní àtúnra ẹni
I'm tired of Not meant to be a child of disgrace.
Wá pinnu láti ṣe déédéé.
Lord, I'm seeking your face.
Wá pinnu láti ṣe déédéé o.
I've been doing it my own way. Now I want to do it your own way.
Wá dẹ̀ máa ṣe déédéé.
Ọba láàánú, ṣàánú fún mi. I want to do it your own way, Lord. Father, teach me, direct my path, direct me, oh Lord. Olúwa ṣàánú fún mi. Ẹ̀mí mímọ́ ṣàánú fún mi, Father, have mercy, Lord. Have mercy, have mercy, have mercy, oh Lord. La ọ̀nà mi sí rere ní gbogbo ọ̀nà, Olúwa. Ojú rere wò mí, have mercy. Tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ ni, Olúwa dáríjì mi. Dáríjì mi, ọba ìyanu, gbàṣàkóso láyé mi, gbàṣàkóso, Olúwa ṣàánú mi. Olúwa ṣàánú. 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 Daddy, I'm not joking. Ṣé o pé mo ń ṣeré ni?
Oh, joke ní kí ni?
Mi joke sẹ́, in the next 2 months, mo promise ẹ, ilé tó tóbi ju eléyìí lọ, I will build it for you.
Ah, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Ṣé o fẹ́ rà á ni àbò fẹ́ build? Ká pé o fẹ́ rà á ni, màá believe ẹ̀, but o fẹ́ build in 2 months, ilé tó tóbi jẹ́ lè lọ.
Kí ló tí wọ́n fúnra ara ẹ̀ tọrọ ẹ̀ jẹ? Tọmọ ẹ bá lóun fẹ́ ra rúlé ní 2 months sísìn, ibo ló ti fẹ́ rówó yẹn? No, tó bá tiẹ̀ wà nírú owó yẹn, mo mọ̀ kó ṣeré nínú. Anytime tọ́lọ̀ bá ṣe yànà, tó bá wà òkè gan, tó láǹfààní àti ra rúlé tó ju báyìí lọ, má ní lọ́kàn wípé "Hmm, èmi ni mo gbọ́dọ̀ rà ní dandan." Mi ò fẹ́. Make sure kó jẹ́ pé ìwà àtọkọ ẹ̀, even kó jẹ́ mi lẹ fẹ́ rà fún, jẹ́ kó ti ẹnu ọkọ ẹ̀ wá sọ́dọ̀ mi. Anything tó bá ní, ìwà àtọkọ ẹ̀ lẹ́jọ́ ní, bẹ́ẹ̀ ṣe lè jọ build inú ilé yín nìyẹn.
Absolutely.
So máa yẹ bá ronú "Hmm, èmi ni, àfi mi, àfi mi." Obìnrin tó bá ti ń ronú bẹ́ẹ̀, wọ́n ń pẹ́, wọ́n ń pẹ́. Thank God, style tẹ́tí ẹ̀ tún mú dé yìí náà dáa. Ẹ fẹ́ kọ́ru ilé lóṣù 2, ẹ tí ẹ níra block.
Àwọn tí ẹ ní ṣe decking.
Àlejò ńlá ni mo tún gbà yìí.
Ayọ̀mídé.
Mo ti ní o má máa dọ̀bálẹ̀ bẹ́yẹn mọ́. Please come, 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 come.
My darling.
Come, come. Aye. Sit down, sit down.
Come, give me a hug.
Ẹ mummy.
Jókòó.
Jókòó báyìí, jókòó, jókòó. Woo. My handsome in-law.
Ẹ ṣé ma.
Ah, ah. Thank you, thank you, thank you. Ayọ̀mídé.
Yes, sir.
Ayọ̀ ẹ kò ní dìbànújẹ́.
Àmín, sir. Àmín.
Anytime tó bá ti sọ pé ó fẹ́ wá rí mi, tàbí tí n bá ti mọ̀ pé òun bọ̀ lọ́dọ̀ mi, gbogbo ìgbà yẹn lórí mi máa ń wú, ó nínú mi máa ń dùn wípé Ọlọ́run fún ẹ ní ẹ̀mí sùúrù tó máa fi ọkàn wa balẹ̀ títí láéláé, torí gbogbo nǹkan tó ti ṣe fún ọmọ mi, kò sí ìyí tí mo lè ṣàdánù níbẹ̀. Mo mọ nǹkan tẹ̀mí fúnra bí go through nípa ọ̀rọ̀ ọmọ mi kábọ̀, torí ìwọ tó jẹ́ olólùfẹ́ ẹ̀, àbí tí wo ló máa Báyọ̀ gbọ́ tí ó bá jẹ́ pé wọ́n tọ́ ẹ, tuntun rẹ̀ tọ́, òtútù rẹ̀ bí, you are educated, ó dẹ̀ tún níwọ̀ ọmọlúàbí, méjèèjì wá wà interwoven, ó wá wọnú ara wọn, wá ṣiṣẹ́ fún nǹkan tó ń ṣẹlẹ̀. Èmi nígbà tí mo ìkéré díẹ̀ bíi tọ̀dọ̀ ọmọ kẹgbẹ́ ni wá náà bá, ìgbà tí mo ìkéré díẹ̀ níyàwó tí mo fẹ́ fẹ́ ló máa sọ fún mi pé òun bá pátá ìyá mi lọ́wọ́ mi, ló máa sọ pé mo kiss ìyá mi.
Sweetheart now.
Ok, ṣé kí n sọ kan tó kù tó tún sọ?
Tó, that was then now.
Kí n má sọ mọ́ ọ̀ tó rántí pọ̀ sọ bẹ́ẹ̀ ni. Ó jẹ́ kí n sọ lójú ẹ̀ kó lè kúrò lọ́kàn ẹ̀ láéláé. Mo ń sọ eléyìí nítorí mi ò fẹ́ kó lo against ọmọ mi ni o. Please. Àbọ̀rọ̀ tí mo sọ ẹ̀ kò sí lọ́kàn ẹ̀?
Ó wà lọ́kàn mi, sir.
Má jẹ́ kó wà lọ́kàn ẹ̀ mọ́. Torí ẹ̀ mo ṣe repeat ẹ̀, torí mo fẹ́ kó yọ kó lọ́kàn ẹ̀. Because arókun arókan ó máa ń fẹ́ kí èèyàn ṣì wà kan wò ń gbà mí. Jọ ọ̀pọ̀ ọ̀rọ̀ òkó á kò kágbọ̀n. Àwa ń dàpàrà bí tẹ́lẹ̀ ní olóń crack wa up, comedian ta nílé ìsèré. Ẹ jẹ́ kí mi àti ìyá káyọ̀ǹda fún yín.
Thank you so much. Ẹ ṣé ọkọ mi.
I love you, Daddy.
I love you more, baby. Mo fẹ́ continue movie lókè.
Ẹ má love ọkọ mi jù. Ẹ fèsì ọkọ ẹ.
Àyà yé imagine.
I'm sorry. I know I did a lot. And all I can say is I'm sorry. Má bínú. And you know I miss you.
I miss you too.
So Everything is over now, right?
it's okay. Let's turn a new leaf.
Forgiven.
And start all over again. I miss you too.
I miss you.
And I love you so much.
I love you too. Oh, baby.
Yeah. Yeah.
Just in the nick of time. Message ṣe wọlé fún mi ni my friends, they were reminding me about an occasion I promised to attend.
Okay.
So, mo ní pé kí n sọ fún ẹ, kí n dẹ̀ béèrè opinion ẹ pé, what do you think? Do you think I should go?
Ṣe fún mi.
Yeah, baby.
On seek opinion mi. Asking me if you should go.
Yeah.
Èmi.
Of course.
Wait, is this supposed to be a joke?
Baby, you do hold a grudge, obviously. Because
Ta ló hold grudge? Ṣé fún mi ló ń bá sọ̀rọ̀ o? This same me tó máa ń bájà, tó máa ní kí n má control ẹ̀, nǹkan tó bá fẹ́ ṣe ni kò ṣe, kí n má sọ nǹkan tó máa ṣe fún ẹ, I shouldn't tell you what to do and all that. Èmi ló ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé kò lọ.
I accept.
Ó mú mi ṣeré.
Baby, that was in the past. That was me. I know the way I was behaving then, I know, but that was in the past. Now, mo ti realize pé ọkọ mi ni, olólùfẹ́ mi. Yes, adé orí mi. Ale nobody. I'm asking for your opinion. Do you think I should go? Because if you don't want me to go, I'm not going to go.
You know what, Ṣefumi, this is hard for me to believe right now. Ní ìwọ tẹ́ ń pọ́n máa bá mi jà. Mo dẹ̀ gbá ká mú mo gba tèmi fọ́lọ́run pé okay o. If this is what will make you happy, jẹ́ kí n máa gbọ́ nǹkan tó bá fẹ́, nǹkan tó bá fẹ́ ṣe kí n máa fi ẹ́ lẹ̀, mi ì dá sí ẹ mọ́, mi ì ṣe anything. Wá ń béèrè lọ́wọ́ mi sìn.
Baby, now.
Okay, Mo ti bọ́ ẹ. If you're happy with it, tó bá mọ̀ pé ibi tó ń lọ yìí ó pè é, tí wọ́n ní ṣe é lè ṣe mẹ́, tí ò ní hurt ẹ, tí ò ní dá nǹkan kan sí ẹ lára, tí ò ní pa ẹ lára in any way, why not?
Baby, do you know one of the reasons I love you? It is because of this. You really know the right thing to say. Okay, thank you. But do you know what will really make me happy?
What?
You going with me. Baby, now I want to go with you.
Hey.
Like, mo like báwọn ọ̀rẹ́ mi ṣe máa mú ọkọ wọn wá, boyfriend wọn wá. I also want to show off. I want to show off my boyfriend. I'm dating a man that is good looking, delicious, romantic, and I should show off. Tell me you will go with me now. Baby.
If that will make you happy.
Really? Baby, my surprise. Kí ló fẹ́ lálẹ́?
Kí ni mo fẹ́ lálẹ́? Ìwọ ni mo fẹ́.
Oh my God.
Kí
You left the toothpaste.
Oh.
Yeah.
Sure.
No, I'll get it.
Yeah, sorry.
Yeah.
I'm waiting up.
Okay, baby.
Ẹ káàsán.
Ẹ rántí mi.
Rama.
Èmi Búkì ní Samuel Lábọ̀dé.
Ẹ mo gbé Samuel. Ẹ wá. Ah! Ẹ cousin àwọn Fọlárìn.
Yeah.
Àti Fọlọ́runṣọ́.
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ rọra mà. Ẹ kújọ́ mẹ́ta.
Ìjọ́ kan pẹ̀lú.
Ah, ṣé àdúgbò ilẹ̀ ń gbé ni?
Rárá, mo kàn fẹ́ get nǹkan ní supermarket ni.
Oh, so good to see you, ma.
Okay, you're welcome.
Ah, ẹ jọ̀ọ́, ṣé lè fún mi nọ́mbà yín?
Yeah.
Màá pè yín. Ṣé o máa lè fún mi ní nọ́mbà Folúṣọ́, Fọlárìn àti everybody? Ok, màá pè yín, màá pè yín.
Okay, bye bye.
Ẹ ṣé mà. Wow, wọn ò change rárá. Oh.
I got this one.
Okay.
So, I think this one is okay. Let's go.
Orin tí mò ń kọ yìí dùn mí gidi gan o.
Ṣé fún mi?
Yeah, baby.
O rí nǹkan tó ṣẹlẹ̀ ń sìn.
Kí ló ṣẹlẹ̀?
Why you pretending? O rí nǹkan tó ṣẹlẹ̀ ń sìn.
Mi ò rí nǹkan kan, kí ló ṣẹlẹ̀?
Woman tí mo gba nọ́mbà ẹ̀, o fẹ́ sọ pé ó rí wa.
That woman.
Yeah.
So, tó ipò gba nọ́mbà, kí wá ló ṣẹlẹ̀? That's not a big deal now. Kò sí nǹkan kan tó wrong pẹ̀lú ẹ̀.
Lẹ́nu ẹ̀. It's not a big deal. Ṣé fún mi that I know.
Wait, I know what you're driving at. The way I behave in the past and Shefumi of the past would have flare up. Ah, no, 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 that was all in the past. I told you I've changed. I'm a changed person now, so why will I be worried about you giving someone your number? You love me. And I'm secured in your love. So why should I be worried about your number? I'm not concerned about you collecting a woman's number. It does not matter. Yes, mo pé ṣe fún mi ti tẹ́lẹ̀ àti flare. Hey, but no, I don't do that anymore.
I'm going to celebrate this.
Stop it.
Ah, the Ṣefumi that I know. Àmọ́ fi fẹ́ ká délé kó tó tún kàsálẹ̀ fún mi.
No, of course not now. Uh-uh.
Ah, you've grown.
Yeah, I know. I'm grown now.
I'm excited about it.
Ooh. Baby, the water you asked for.
Love.
You're welcome. O ti rush ẹ̀ jù, máa farabalẹ̀. Wait. Ah, baby, wait, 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 wait now, baby. Baby, wait now. Jọ̀ọ́, torí ó mọ̀ pé láti ẹnì kan láwa lé má kó bá mi. Jọ̀ọ́. Oh, why now? You scared me. I am teacher now. Why did you do that? Ah, I thought you were dying.
I'm sorry. Olúwa ṣe léyìí tán fún mi nìkan. Aramide, the love of my life, my angel. I searched everywhere, trying to look for the perfect woman to journey this life with me. I couldn't find any. Yeah, I couldn't find anyone who has all your attributes. You're the perfect woman for me. I can't imagine a life without you. I love you so much.
I love you too.
And I would want to journey this life with you. Say for me. Because no one else makes my heart flutter like you do. My love, will you please marry me?
Of course, yes. I will.
Thank
I will. Oh my God, I love you.
I love you more. I love you more. I love you so much.
Ìtùnú, mo ti ń pè ẹ́ wò gbé call now, wọ́n ni mo ń dúró dè. I'm expecting you now. Ẹ ó wà nínú traffic ò mí pé kò má gbé call. Ah, ìwọ ni mo ń dúró dè. Ẹ traffic ló ní kó má gbé call, kó má drop text, kó má ṣe anything. That's not nice. Ẹ hold on. Why tó yẹn mọ́ mi ní ojú? Ṣó tó ti bẹ̀rẹ̀ ni? What's that?
Kí ni ẹ? Kí ló ṣẹlẹ̀?
Kí ni nǹkan tó ń ṣe tó tún ti ń ṣe báyìí? What's wrong?
Now cut that, you little imp.
Oh no, I was just teasing him. Ó bá jẹ́ kí n tease ẹ.
Fílẹ̀, má tease ẹ, má dà.
Was that supposed to be a joke? Èmi máa rí pé tó èṣù tún ti bẹ̀rẹ̀ padà báyìí ẹ̀. The devil is back.
The devil is not back.
Ẹ̀rù mà ti ń bà mí.
I hope that's it, you know, because if you're cheating on her, I'm going to tell her.
Ìtùnú náà ni ó ń gbóhùn ẹ̀gàn.
Má dà lóhùn. Kí ló
Ojú kan ni àdá tèmi máa ń ní. Yẹ́wọ́ jẹ́ excuse yín jàre.
Kí ló
Oh, sorry, ṣe fún mi ní jàre.
All right, later.
No, mi ni. No, kó òun àti kíní ni wọ́n jọ ń sọ̀rọ̀ bí so. Ìgbà wo ni wọ́n máa dé gangan báyìí?
Oníjọ̀gbọ̀n ni ẹ. Enough of you and your neighbors. Àsìkò tó ń sìn tó yẹ kó gbájúmọ́ èmi ọkọ ẹ̀ tí mo wà wájú ẹ̀.
Eh.
Yeah.
And what do you want, Mr. Ayomide?
Wait, ṣe fún mi, did you just call me a mister?
Uh-huh.
Now you're talking. Má worry. Má wá fi hàn nǹkan tó ń pè ní Mr. gangan.
Really?
Máa fi hàn ẹ́.
What are you going to do?
Ìwọ ní sùúrù. Ojú ń kún ẹ ní, ojú ń kún ẹ ní.
Lọ́pọ̀ ìgbà wọn kò mọ bó ṣe jẹ́ àwọn ṣe yìí fún mi o. Na mi no wetin I dey feel.
An epic story of mankind, and so it
Kí ni sọ́dẹ̀ mú yín jáde?
Nǹkan tẹ̀mí sọ.
Sọ́dẹ̀ mú yín ògùn lánàá, ògùn ní ọ̀pá yín.
Are you ready?
Àbọ̀dé ẹbí yín burú ẹ ọlọ́mìnú ẹ
Àbọ̀lọ́fẹ́ bá tiẹ̀ jẹ́ ni.
Ṣé ilé ọ̀nà kan ni wọ́n ń jẹ chicken, wọ́n jẹ àwọn ọmọ ẹ̀rẹ́ mi sí ó sì ń sọ.
Chicken wèrè ní kí n gbé wọn lọ́wọ́. Ẹ wọ ẹyọ kò sí chicken fún ọ, chicken kọ̀ọ̀kan lù ní.
Ọmọ pé education is the best legacy, and that's the only thing tí parents can give their children. Ìdí tí mò ń gbìyànjú àti sí pàtì tọ̀dọ̀ mi nù.
Kẹ́ ẹ lọ léèwé, tẹ́ ẹ bá lọ léèwé, mọ́tò gan wọ́n ń gbà ní sọlímẹ̀ntì, aṣẹ́wó gan gbà sọlímẹ̀ntì, ọlọ́tí gbà sọlímẹ̀ntì. Wípé àwọn ọmọ yìí o bọ́ ṣe lọ léèwé yìí o, ẹ jẹ́ kó kàwé tán o. Tọ́ bá ti kàwé tán, bá ti ríṣẹ́, tọ́ bá ti ríṣẹ́, àdèmọ́ adágbèsè gọ́ọ̀mẹ̀ntì padà.
Where you go see money wey you no come back? Kí ló dé tẹ lọ tẹ lọ ràmíràmí tẹ dùn dànù? Tẹ lọ tẹ wá ní aago ńláńlá.
Ara ń rò fún mi ọ̀dà láì gbọ́dọ̀ mo jẹ́ kọ́kọ́ fún mi 10,000. Ara ń rò fún mi.
10,000.
Ìjọ dákun dá sí mi 10,000.
Mama díẹ̀ mi. Bọ́ọ̀ ṣe wá díẹ̀ mi, yìí sì jọ lójú. Mélòó mélòó 10,000. Àwọn obìnrin sáà ní wọ́n tuntun tí rán kọ lẹ́nu èbó.
Àwọn tí wọ́n rẹ́kọ̀ wọn lọ́lú èbó àmọ́ tó gbẹ̀yìn ayé wọn. Mo ṣe wà yìí kọ́bọ̀ tí ń yà yín.
Ọ lè yá mi lówó.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má bínú náà já sì máa dùn.
Kò dẹ̀ ní bàjẹ́.
Àmín.
Sórí bàbá ọmọ máa ń tọ́jú ọmọ wọ́n màmá ń jèrè. Owó kan wà lọ́wọ́ mi.
No one knows the secret.
Ẹ̀yà bẹ́ẹ̀ ni. Ẹ máa fi ṣòwò kí n fi máa ṣòwò tí wàá mú gbé.
Kò sẹ́ni tá lè pè lọ́mọ àlè tí ò ní fàbínú yọ. Tí wọ́n bá pe ẹnì kankan nínú yín ní ìsìnkú ọmọ àlè sínú òní bí.
Kí ló ń pẹ́ kábíyèsí fún? Ṣé kí wọ́n lé mi kú òlù fún ọ ni?
Wá a ní kí ọmọ akọ́ mi láyà jẹ́ láàfin ni olóyè ni mélòó.
Èèyàn pè mí láàrin mọ́ pa. Tó fẹ́ máa wà lẹ́yìn rẹ̀ ni.
Tó wájà kò ṣe é sùn kò gbọ́dọ̀ dá o.
Àṣemọ rẹ ni.
Bẹ́ẹ̀yàn bá sì torí rẹ̀ gbéra ní ìsìn tọ́lọ lè fẹjọ́ sùn kábíyèsí, ẹ̀yìn rẹ̀ ní kábíyèsí ọwà.
Báwo yè kàn bọ́ pèmí yóò kú dànù. Èmi lèmi sọ bẹ́ẹ̀ fún.
Iṣẹ́ ńlá ni àwọn tó.
Gbogbo
Okùn ẹ̀mí dáná ọ̀nà fún gbẹ́gbẹ́ ẹja. Ejò àyè ò ṣe pamọ́ bí yá. Gbogbo ẹ̀mí bá yà kojú sọ ọ̀run náà. Mọ̀rọ̀ ọdún wàrà pàlọ́. Fọnà fọnà yàkùtà ló kẹsẹ̀ bẹ́ẹ̀.
Tó o bá ṣọ́ra ẹ.
Tẹ́lẹ̀ lójú ló gba kánbó lọ́wọ́ ọmọ gba kàtà lọ́wọ́ akitì. Tó ń gbà wọ́n. Àṣà ìwọ̀n bá dòkú tó fẹ́ tẹ̀. Aniki ló ń lòkun agbára. Dirodiro lókun ẹ̀mí rọ̀ bí kọjá. Sáré sáré ayé fi jìnnì sẹ̀sẹ̀ yìí. Akókìlẹ̀ pọ̀ ọmọ pété yìí ló sọ̀rọ̀. Ẹ wo sinimá ìkọjá àfẹnuròyìn ẹjọ́. Okùn ẹ̀mí la kọ́lé ẹ̀. It's another blockbuster. Written and produced by Owolabi Ajasa, Ogun State Tampan Governor. Directed by Wasiu Owoya. Starring Sanusi Siakapa. Sọ́ọ̀lì Gbọ́lágadé Ògbólúkẹ́. Délé Òdúlé. Tèmítọ́pẹ́ Amsat B Solution. Bọ́lájí Amúsàn Mr. Latin. Adéwálé Alẹ́bíoṣù. Anna Sodiya. Ṣẹ́gun Ògúngbé. Samuel Adéníjì. Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá. Owólabí Àjàsà. Káyọ̀dé Akíndínà Mr. Paragon. Babátúndé Ṣọ́báyọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá náà ìta àpàkọ́lé ẹ̀ ní Okùn Ẹ̀mí, subtitled in English. Ó ti jáde wà lórí YouTube báyìí. Iṣẹ́ bàbá iṣẹ́ ni àwòtúnwò ní
Bẹ́ẹ̀ni, mo sọ fún mi, mo fẹ́ gbẹ̀san ni ẹni tó pa mí láyà, mo fẹ́ pa fúnra mi. Ìfẹ́ kéèyàn kọ́kọ́ bá mi pa ẹ mọ́ bá rán yẹn sí.
Bàbá ẹ̀ náà ló pé Ọlọ́run.
Ìwádìí jẹ́ ká máa lọ sí
Ibo ni máa tẹ̀ kọ́? Adédàmọ́lá.
Jẹ́ ká máa lọ sí hospital sílẹ̀.
Hospital bò. Ṣé tí ó wọ̀ ni? Dókítà dẹ̀ sọ fún wa pé tá a bá ró ká má tẹnu ọ̀nà hospital o, pé àwọn ò ní dá wa lóhùn. Ó wá ní ká máa lọ sí hospital. Kí la fẹ́ kọ́ lọ?
Everyone is supposed to do. Kí lè fẹ́ ti jẹ náà?
At this point, mo kábàámọ̀ pé mi mo bí Ládé.
Ọkọ mi, it's okay, it's fine, but we need money.
This is Sergeant Batiko from Eleyele Police Division. Mo fẹ́ kí ẹ mọ̀ wípé gbogbo around pátápátá làwọn ọlọ́pàá ti surround.
I will advise you to surrender yourself now. Or else we find ourselves in and bring you down.
When is Daddy going to pay my school fees?
Ládé. Ládé.
Kí ló ṣẹlẹ̀?
It's lost so much blood.
Take as many pints of blood as possible. All that really matters right now is my child should be okay. Am I correct?
Èwo lè eré sísá náà gbà ẹ gbà mí.
What happened?
Pẹ̀lú what is it? Ah, mo dáhùn.
Ok o, mo ti gbẹ́ ṣáà ní sọ, ẹ jẹ́ kí n bá yín ṣílẹ̀kùn.
Juliet, are you fine?
Mi ò wá bí láti wá ṣe ń jàǹbá. Just if you cooperate with me. Am I clear?
Surrender yourself now. When we find ourselves in, you won't like it.
Ẹ wo, èmi náà gbọ́mọ wá síbi. Àjọ ọmọ náà ló gbé mi náà débi. So, bẹ́ẹ̀ni.
Ṣe bó ti yé ọmọ tó ń ké, ó yẹ kó yẹ ya tó ń rẹ̀ lẹ́kún. Rise my rose, having I need it on. Orin tí mò ń kọ yín dùn mí gidi gan o. Some better, better lover, some bad, bad, bad lover o. Ṣèbó ń ta dáadáa bàdá ságbádá ẹni, kẹ́ni máa fi ìfẹ́ yan lọ́ọ̀ni. Ohun tá dáadáa bàdá ságbádá ẹni o. Fífẹ́ máa yan lọ ní o. Ìbára búra ọ̀rẹ́ o. Tóbìnrin máa lọ sọ wà nù tán. Kò wá ló ń wó lórí ọkọ̀ o. Rise my rose, having I need it on. Orin tí mò ń kọ yín dùn mí gidi gan o. Lọ́pọ̀ ìgbà wọn kò mọ bó ṣe jẹ́. Àwọn ṣe yí fún